Tèmi, thank you for always watching me. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń like video, mo kí yín gan, mo appreciate. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ tún máa ń comment, mo ti kí yín jù, ẹ lálùbáríkà. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń support all rounder. Mo kí yín pé thank you so much, ẹ lálùbáríkà, ẹ̀mí yín ó gùn, ẹ ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ rajé jẹun, ẹ rajé lò, ẹ rajé lògbà lògbà lògbà. Thank you always. I greet everybody. Alhamdulillahi Rabbil Alamin. Lórí ti tèní, òun ni pé a fẹ́ sọ̀rọ̀ lórí King Wasiu Ayinde Marshall. Kò sí fún láburú o. Mo fẹ́ sọ one or two things tó dàbí pé ó dàrú mọ́ àwọn èèyàn lójú. Èmi gan mi wà comfortable kí n máa sọ̀rọ̀ èèyàn. But tí mo bá ti rí pé àwọn èèyàn ti sọ, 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 tí mo wá rí little, little thing tí àwọn èèyàn ò sábà fẹ́nu bà, màá wá ní okay kí n sọ sí i. I'm not after pé kí n bá tèèyàn jẹ́. Never. Wallahi, never. King Ayinde Wasiu Marshall. King Wasiu Ayinde Marshall, okay, in that form. I sympathize with you. May the soul of your mother rest in perfect peace. Màmá dáadáa, màmá rere, Alhaja wa, Alimatu Sadiya. Mo ní similarities púpọ̀ pẹ̀lú màmá yìí. Àwọn tó bá close mọ́ mi dáadáa, màá máa explain similarities yẹn fún yín. May her soul rest in perfect peace. She was blessed. Màmá ráàánú gbà gidi gan. She was blessed. I don't know what you will say o, but bí mi ṣe ń wò ó, màmá, she was very, very blessed. I went through àwọn social media videos. Mo rí i pé màmá pẹ̀lú bí wọ́n ṣe dàgbà yẹn, màmá ń sọ̀rọ̀, màmá ń gbọ́, màmá appreciate, màmá ń rìn. Ha, Allahu Akbar, Allahu Akbar. She was blessed. She was blessed. Kí Ọlọ́run jẹ́ kí dáadáa gbẹ̀yìn gbogbo wa. Kí Ọlọ́run jẹ́ kí dáadáa gbẹ̀yìn gbogbo wa. Màmá was blessed. Pápánbarì, màmá fọmọ kalẹ̀ sáyé, tó wá fọmọ alálùbáríkà sáyé. Masha Allah. Ọlọ́run jẹ́ kí dáadáa gbẹ̀yìn kó wá. Yes, and nǹkan tó tún wá táwọn èèyàn tó wá ń sọ, wọ́n ní ẹ Alhaji wa Wasiu Ayinde Marshall, wọ́n attend the wedding Alhaji wa Suleiman Farouk Oníkíjìpá. Ọ̀rẹ́ ni wọ́n. King Wasiu Ayinde Marshall, ó ti bá fún wọn ní words ẹ̀ pé he will attend the wedding. King Wasiu Ayinde Marshall kò mọ̀ pé màmá máa ṣaláìsí. Ṣó yé yín? Àmọ́ màmá ti dàgbà. Sorry, màmá ti dàgbà. Òkú òkú, alhamdulillahi ni. Òkú pé ká ṣọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Alhaji Wasiu Ayinde Marshall ó ní enough reason láti sọ wípé òun ò lọ. Àwọn kan sọ pé rárá, you understand? But mo tún rí ìwà yẹn bí ìwà èèyàn tó mọ Ọlọ́run pé ah, tóun ò bá lọ, ó tún máa cause ìbànújẹ́ fáwọn èèyàn, àwọn èèyàn yẹn, àwọn tó ti expect, and he has already given his words. Giving your words is a promise, and promise is a debt. Ṣe rí i pé Alhaji attend the burial mummy ẹ̀, ó tún lọ wedding yẹn? Wọ́n fi òkò kan, wọ́n fi pẹyẹ méjì. Wọ́n dúró, wọ́n ṣe good example, a good Muslim. Ẹ má ṣì mí gbọ́ àtọ̀lọ̀ tó yẹ yín. Ẹ̀hẹ́n. When you promise, you must fulfil. That is what he did. Wọn ò fi tòkú mummy, wọn ò fi òkú mọ̀mọ́ wọn, wọn ò fi ṣe excuse. Ó ní kinní kan ṣẹlẹ̀, èèyàn kan ṣaláìsí nígbà kan. So èèyàn kan wá ní okay, ah, nítorí pé èèyàn yẹn ṣaláìsí o, òun ò ní sí ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù ẹ̀ dẹ̀ ní is the only shop tí àwọn èèyàn rí, tí wọ́n rely ní àdúgbò yẹn. Ibẹ̀ ni wọ́n á ra ṣúgà, wọ́n á ra tíì, wọ́n á ra gbogbo ẹ̀, wọ́n á ra kíní, wọ́n á ra omi, wọ́n á ra mineral ní ṣọ́ọ̀bù yẹn. Ọlọ́run bless ṣọ́ọ̀bù yẹn dáadáa. Ó wá ní òun ní sí ṣọ́ọ̀bù, wọ́n sympathize. Òun kọ́ ló lòkú o, àmọ́ sọ pé òun sympathize. Bí àáfàá kan ṣe wáàzí fún nìyẹn pé rárá, má ṣe bẹ́ẹ̀. Ìwọ tó bá ṣe bẹ́ẹ̀, ìwọ gan ló mọ Ọlọ́run. Nítorí pé kíni, àìmọye àwọn èèyàn tó máa pa lára nítorí pé ò ní sí ṣọ́ọ̀bù yẹn. Èèyàn tó kú ti kú. Just do the needful. Bí èèyàn ṣe padà sí ṣọ́ọ̀bù yẹn nìyẹn. So èmi wá draw ìmọ̀ Ọlọ́run pé Alhaji Ayinde Wasiu Marshall ó attend the wedding, ó dẹ̀ tó lọ attend the occasion tó ti promise tẹ́lẹ̀. Gbà tí ìsìnkú mọ̀ pé mummy ẹ̀ máa ṣaláìsí. Tó bá yẹ pé ó mọ̀ ni, kò ní accept occasion yẹn. And more also, ó explain pé, Alhaji explain pé they are close. And apart from pé they are close, àwa rí díẹ̀ pé tó o bá lọ wedding yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan may be affected. Ṣó yé yín? So alhamdulillah. So lórí another one tí àwọn èèyàn kan tó wá confuse, bóyá màá show video yẹn, bóyá màá show ẹ̀, tí n bá dẹ̀ rí, no problem. Contrary to what you people are thinking, Hajia wa Fathia àti Rọ́pò Emmanuela, they are close o. They are very, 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 very close. Okay, video tẹ́ ń wò yìí, ẹ̀yin ò rí aṣọ tí wọ́n wọ̀ yìí. Aṣọ yìí, different occasions ni o. Ìgbà tí Rọ́pò wọ tiẹ̀, ìgbà tó lọ kí mọ̀mọ́ ni, kí mọ̀mọ́ tó ṣaláìsí. Ìgbà tí Hajia wa Fathia wọ tiẹ̀, ìgbà tí mọ̀mọ́ ṣaláìsí ni o.
Ṣé ẹ rí i pé aṣọ yìí, àǹkóò ni wọ́n fi ṣe? Ṣé ẹ rí i pé àǹkóò ni wọ́n fi ṣe? Wọ́n fi sọ fún yín pé kò síjà bẹ́yìn kan ṣe ń rò, kò síjà bẹ́ẹ̀ ṣe ń rò. Ẹ̀yin alárinà, ẹ lọ dákẹ́ jẹ́jẹ́. Tẹ́ bá fẹ́ fẹnu sí ọ̀rọ̀ èèyàn, ẹ mọ̀ èyí tẹ́ máa fẹnu sí. See, then another one, another controversial, ẹ̀yin tèmi, má bínú, òyìnbó lágbára. Another controversial one táwọn èèyàn tó ń drag, ìlú mọ̀ọ́ká ni Alhaji. Àwọn èèyàn ó sọ̀rọ̀ wọn, àwọn èèyàn fi ọ̀rọ̀ wọn gan, wọ́n fi attract views. Do you understand? Another one tí wọ́n tún wá ń sọ again, tí wọ́n ń gbé ká, òun ni pé, ah, Hajia Rọ́pò ó sáré jókòó sẹ́sẹ̀ Alhaji wa Wasiu. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Ẹ wo fídíò yẹn dáadáa. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Ẹ wò ó dáadáa. Alhaji ló ní kí Rọ́pò jókòó. Alhaji náà ní kí Hajia wa Fathia kó jókòó. Hajia refuse ni. Hajia Fathia ó refuse. Ó refuse ni pé ó di, àbí àṣẹ lẹ́yìnbó, ó decline. Bẹ́ẹ̀ Rọ́pò jókòó. Alhaji ló ní káwọn méjèèjì jókòó. Alhaji ló ní káwọn méjèèjì jókòó nítorí ẹ̀yin oníṣọṣọṣọ náà ni pé táwọn méjèèjì bá jókòó, at least ẹ rí i pé ìrẹ́pọ̀ wà, ìrẹ́pọ̀ dẹ̀ wà, ìrẹ́pọ̀ wà. Like ẹ̀yin kan tó wá ń sọ Rọ́pò ó ń bínú, wọ́n ní kinní kan, wọ́n ní kó jókòó síwájú mọ́tò nítorí pé Hajia Fathia jókòó síwájú mọ́tò. Rárá. Emmanuela was calm. She was cool. She was calculated. Like gbogbo àwọn obìnrin wọ̀nyẹn, gbogbo everybody was, wọn ò jẹ́ kẹ́ ẹ rí tí wọ́n sọ. Nítorí pé wọn ò fún yín space láti rí tí wọ́n sọ, ẹ sì ń drag pé láti rí nǹkan sọ náà. Kò sí nǹkan tó ní láburú nínú gbogbo nǹkan tí wọ́n ṣe. It was okay. The outing was perfect. The outing was perfect. There was nothing wrong. Tí something wrong, àwo sọ. Àwo sọ. Ìrẹ́pọ̀ wà láàrin wọn. Ìrẹ́pọ̀ tó wà láàrin wọn yẹn, ó jẹ́ kí ọkàn Rọ́pò, ó jẹ́ kí ọkàn rẹ̀ kó cool. Ṣé bí ẹ̀yin kan tẹ̀ sọ pé Rọ́pò ti fàlájì lẹ̀ ni? Ẹ́? Ojú yín dà? Ah! Oh my God. Ọ̀tá fẹ́ kó bàjẹ́ o. Ọ̀tá sọ pé kó bàjẹ́ o, kí wọ́n lè máa yọ̀. Kò lè bàjẹ́ o. Ó bàjẹ́ tì. Kò lè bàjẹ́ láíláí. Kò lè bàjẹ́, kò lè bàjẹ́. So ẹ̀yin tí tèmi, tí ó bá kù díẹ̀ káàtó náà, tọ́lọ́run bá kádàrá, á wà fẹnu sí i. Like ẹ má máa sábà máa wish pé kó bàjẹ́, kó bàjẹ́. Like sometimes tí ẹ bá ń sọ̀rọ̀, tẹ́ ẹ verify, tẹ́ ẹ kàn ń sọ̀rọ̀, tẹ́ ẹ ń ba gbogbo ẹ̀ jẹ́ yàmá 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 yàmá. Ẹ rò pé àwọn people yẹn ò rí ni, wọ́n ń rí, ó dẹ̀ ń affect wọn. So lórí tí Alhaji wa Wasiu Ayinde Marshall, bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ìyìn wa. Alhamdulillahi Rabbil Alamin. May the soul of Alhaja wa Alimatu Sadiya, Mama Ayinde Wasiu Marshall, may her soul rest in perfect peace. Àti gbogbo àwọn tó ní òkú ọ̀run, gbogbo àwọn tó ní òkú ọ̀run, ìyá ni, bàbá ni, mọ̀mọ́ ni, ọmọ ni, ẹbí ni, ará ni, ọ̀rẹ́ ni, kí Ọlọ́run Elédùmarè kó pa wọ́n pọ̀ kẹ́, kọ́lọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Alhaji Wasiu Ayinde Marshall, I sympathize with you. Eléyìí òkú ọpẹ́ ni o, òkú ọpẹ́ ni. Bye for now.
Àbídàgbà ni màmá mi, ọmọ orí ìtẹ́ ni ní àwọn ọmọ bàbá ẹ̀.
Èmi ní Bàbá yẹn gbà tó jọba.
Ló bí sórí ìtẹ́.
Èmi ló bí sí.
Sórí ìtẹ́, sọ ọmọ orí ìtẹ́ ni.
Àgbọ̀ sórí rere o.
Òun lè ń gbọ́ yẹn, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ yẹn.
Ọmọ orí ìtẹ́ ni wọ́n.
Bàbá tó bí màmá mi, ọba ni nílùú Péjú Èkìtì.
Péjú Èkìtì.
Màmá mi ọmọ orí ìtẹ́ ni.
Akérèdọ́lù.
Akérèdọ́lù.
Wow, this is the first time tá a máa gbọ́ nǹkan báyìí o.
Oh no.
Ẹ tẹ fi kọrin rí.
Ẹ, ṣé èmi á fi kọrin nítorí pé number one, ọ̀rọ̀ kò tí ì débẹ̀. Màmá mi júwe ọmọ ẹni tí wọ́n ṣe ẹ̀rọ débẹ̀ nìyẹn. Ṣòṣe ni pé tèmi lucky lọ́nà púpọ̀, yàtọ̀ sí pé mo jẹ́ Máyégún, ọmọọba ni mí lọ́tún, ọmọọba ni mí lọ́sì, yàtọ̀ sí mo jólú ọmọ of Lagos, Máyégún Yorùbá land. Àwọn tó bí mi ìdí
Orí oyè ni bàbá mi bí mi sí.
Bàbá tó bí màmá mi, ọba ni nílùú Péjú, orí oyè dẹ̀ náà bí màmá mi sí àbídàgbà.